Iṣẹ́ wo ló ń ṣe tí wọ́n gbómi lọ ẹ̀?
Iṣẹ́ àgbàro ni.
Iṣẹ́ àgbàro. Ìwọ ti iṣẹ́ àgbàro ni wò ní gbómi lọ ẹ̀. Oko mélòó lè rú ẹ lè ro báyìí nísìnyí? Olówó náà ni wọ́n gbàyàwó lọ́wọ́ ọ̀lẹ. Àbí orokoroko òòrówó ń bẹ̀. Àwọn kan sì lò ó lọ. Ọmọ kẹfẹ́ yẹn ọba gbóbi lọ́wọ́ ọkọ ẹ̀, wọ́n kọ̀ bọ́kọ ẹ̀ jẹ́. Wọ́n lè pé òrọ̀ orí ẹni tó ń fẹnu ìpàkọ́ ẹ̀ gẹ́gẹ́rẹ́. Ìgbà náà ni obìnrin náà mọ awó pàkọ́ ọkọ ẹ̀ pé ní ń fẹ́ lọ yìí. Jẹ́ mọ́tọ̀ àfikọ́ wáṣẹ́ gidi tó lè dowó fún ọ béèyàn ọba ti ló lọ́wọ́ gbòmí lọ ẹ̀ náà ni.
Ẹ wo ẹ tẹ́mi ti ẹ̀rọ ni pé bẹ́ẹ̀ mi ṣe wá bá yín nísìn, bóyá kẹ́ ẹ tiẹ̀ fún mi ní nǹkan kan tí mo lè fi jà, bóyá bí ìbọn àbí bí àwọn òkà àbí bí olódò tí mo fi lè lù wọ́n.
Kí ọlọ́run pagbo ẹ tó gbọ́ níyàwó.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ̀bọ́n ọba pààyàn tó ọba tó fẹ́ bẹ́ẹ̀ mi wò ní gbàlú ẹ̀. Àbí wọn kọ́ lásán ti jẹ tán lọ́rùn ẹ̀ yìí bí ìgbà tí a gbégi tí ẹ ká sọ sí lọ́rùn. Omi tó fẹ́ wọ iná bí ìgbòlògùn fún náà ni. Àgùntàn orí jẹ́nu èpo èsúrú bí ṣe ń bọ́lẹ̀ ní káhánhán